Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹnìkan pè yín pé comment section, pé kẹ́ ẹ wo comment section pé wọ́n arrest bàbá. Èmi ò mọ̀ tọrọ bẹ̀ torí gùrẹ́sì ó wà níbì kan lánàá pé mo ní kò lè possible, kí ló fẹ́ arrest bàbá fún? Bàbá ò ṣe nǹkan kan náà. But láàárọ̀ yìí náà ni mo tún gbọ́ ṣé rí jókòó tá dé àbí tó jí ajá, ó tún sọ̀rọ̀ yẹn lénìí ní platform tèmi pé wọ́n ti gbé bàbá. Mo tún gbọ́ lénìí pé wọ́n ti gbé bàbá, pé wọ́n máa lọ fún bàbá ní jàlámíà. Mo tún gbọ́ ní platform tèmi lénìí náà. Èmi ò tí mọ̀, èmi ò dẹ̀ believe pé òótọ́ ni, because máa mọ̀ pé òótọ́ ni. Mo tún wá fi rò ó lọ sí ọ̀rọ̀ tẹ́yìn fi sọ tẹ́yìn fi kúrò lọ́run láì lánàá pé ah, ṣé ó máa ṣẹlẹ̀ ni? Kò lè possible. But àwọn èèyàn tèmi náà tún contact tó tún mọ̀ ń pa everything, wọ́n ní irọ́ ni pé àwọn ò gbé bàbá, pé kò jọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bọ̀dá Láti máa pè yín onílé tí bá ti pé bọ̀dá Láti kó connect yín pẹ̀lú àrífà. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀yin méjì ní Nàìjíríà lẹ máa ṣiṣẹ́ yẹn. Tẹ bá lè rí ṣe, ẹ má jẹ́ n parọ́ fún yín, láàárín ọ̀sẹ̀ kan a máa rí nǹkan tó máa láàárín kájá. Tá bá plan ẹ̀ tí ò bá ṣiṣẹ́, a máa tún mú, a máa tún gbégbèsè míì again.
All right, thank you very much.
Okay, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. All right now, take care.
Then faithful, faith, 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 Ìbírúnkẹ́.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà.
First time tí mo máa sọ, tí mo máa wá sókè lórí platform yìí ni.
You are welcome.
Ọ̀rọ̀ tí mo ti yẹ ẹ kú iṣẹ́ náà. Ọ̀rọ̀ tí mo tiẹ̀ fẹ́ sọ, I mean, lady tó sọ̀rọ̀ before kí man tó sọ̀rọ̀ ń sìn, wọ́n ti sọ bọ̀. Nǹkan tí mo tiẹ̀ rí ni pé mi ì mọ nǹkan tó ń dùn nú mi tí ó sọ aago mọ́wọ́, tó ń fò sókè, tó ń fò sódò nu mọ́tò, tínú ẹ̀ ń dùn. Ó wá sọ lánàá, ó ní màmá àbí ìjẹta, ó ní màmá òun ò lè jáde síta. Màmá tiẹ̀ ò lè jáde síta, but àwọn kan tó ń ṣe bíi màmá fún ẹ, gbogbo wọn ò lè sọ fún ẹ pé nǹkan tó ń ṣe yìí ò dáa. Níwọ ọmọ kékeré, ọmọ 24 year old, ó dẹ̀ ń da gbogbo, ló ń da gbogbo dídì ìlú kan.
If I show you, you will hate yourself. Go in the room. Pick it up.
Ó ń da gbogbo ìlú kan, ìwọ nìkan.
God's patience, mute.
Ìwọ nìkan ò ń da gbogbo ìlú láàmú. Ìwọ nìkan ò ń da gbogbo ìlú láàmú.
Where's the chair that you sat
Ìwọ ọmọ kékeré,
Tiẹ̀
Where's the cat? Where's the crime?
ò dẹ̀ rẹ́ni bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Tó bá dẹ̀ sọ lọ, tó bá sọ bọ̀, wàá ní husband of your youth, wàá lóun ló disvirgin ẹ.
Where is it?
Ìwọ ọmọ kékeré, ó dẹ̀ ń da gbogbo ìlú láàmú. Ìyá Mohbad, ó dẹ̀ jókòó síbẹ̀, ó mọ kó tó pa ọmọ ẹ̀, ó ò lè sọ̀rọ̀. Èmi dẹ̀ ti mọ̀ pọ́rọ̀ ìyá Mohbad sà kò ń ṣe pé wọ́n ṣe ń fògùn bá lò bẹ́ẹ̀ ni tó mọ̀ jẹ àtẹnujẹ náà, gbogbo ohun tó mọ̀ jẹ náà tún ń fún un. It is very obvious, sir, pé màmá Mohbad ó mọ kú tó pa ọmọ ẹ̀, ó mọ everything, ó mọ̀ gan ni. From the first day ló ti mọ ohun tó ṣẹlẹ̀. Tẹ bá dẹ̀ tún tẹ̀lé voice note tó tún release yẹn náà, ibẹ̀ ẹ tún mọ̀ pé she knows what is going on, but wọ́n choose láti parọ́. Ibi tí mo feel pa dé sí and Ọlọ́run kan, gbogbo èyí tó kù ọwọ́ Ọlọ́run la máa fi sí. Àwọn lọ́ọ̀yà ń ṣe ìtàn lè ṣe gbogbo, but mo kàn rí pé every time tó bá dà pé ó súnmọ́ wájú díẹ̀, pé a mú 10 steps síwájú, ńṣe náà máa dáyàn padà pẹ̀lú 20 steps. But however, tá a bá tún bẹ̀rẹ̀ inquest, ọdún kan láti wà lẹ́nu ẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó tún ti ń lọ sí September àti tún wọ October, á tún di 13 months, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó tún lọ bẹ́ẹ̀, ó tún lọ bẹ́ẹ̀. So at this point, mo mọ̀ pé Mohbad fúnra rẹ̀ kò sùn. Mohbad fúnra rẹ̀ á gbé àṣírí àwọn people fúnra ara wọn náà, máa tú àṣírí ara wọn jáde díẹ̀ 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 díẹ̀. At every point in time, ẹ̀rọ máa máa jáde díẹ̀ díẹ̀. Wùnmí tún nínú ọ̀rọ̀ tí Wùnmí tún sọ, Wùnmí tí ní ṣe bí bàbá jáde tẹ́lẹ̀, bàbá ń pariwo ń sìn, ó ti rẹ̀ wọ́n, bóyá màmá náà fẹ́ gbé ṣọ́mọ nìyẹn.
Ẹ jọ̀ọ́, ṣé ọmọ gidi nìyẹn? Ṣé ọmọ téèyàn kò tiẹ̀, ṣé ọmọ gidi nìyẹn? Ẹnì ó ti kúrò ní láti age 14. So kò
Ó ní bóyá bàbá náà fẹ́ continue one year.
Nǹkan tó sọ nìyẹn. Ó ní bàbá ti sọ̀rọ̀ sọ̀rọ̀ fọdún kan, ó ní sọ ó ti rẹ bàbá, bàbá ti dákẹ́, pé màmá náà fẹ́ gbé. Everybody ló ń sọ̀rọ̀, everybody ẹ̀ òun ìyẹn òun lè sọ̀rọ̀ ẹni ṣé mọ̀ mú kọ ọmọ yẹn òun ṣe ọmọ. Ah, mi ì mọ ibi tó ti ríru ọmọ náà láyé ń bíbá. Mohbad ó ti kú sìn, ó ti dèrò ọ̀run, kọ́lọ́run dáríjì, kọ́lọ́run tẹ sáfẹ́fẹ́ eré. I mean, body ẹnìkan ló wà ń bẹ̀, but lọ́gbàrá Ọlọ́run ṣá, mo mọ̀ pé ọmọ yẹn kò ń ṣe ọmọ lásán kò, because bàbá ẹ̀ náà sọ, mò ń gbọ́rọ̀ kan tí bàbá ẹ̀ sọ láàárọ̀ ẹ̀. Bàbá ẹ̀ ní ṣebí àìmọye èèyàn ló ti kú lẹ́yìn ọmọ yìí. Bàbá ẹ̀ lóun ò ṣe interview òyìnbó rí. Wọ́n ní bọ́n ṣe ń Mohbad lòun lọ ní òun lòun fi ń sọ̀rọ̀ jáde. Àwọn èèyàn ti kú lẹ́yìn ẹ̀. Ṣebí ẹ̀yìn yẹn làwọn girls méjì kan tán ní wọ́n invite ọtí bọ̀bọ̀ kan tó pa wọ́n ní Port Harcourt àbí Abuja. Ṣebí kò sẹ́ni tó sọ̀rọ̀ mọ́ pẹ̀? But ọ̀rọ̀ Mohbad yìí, ọmọ yìí máa fojú, ó máa fojú òótọ́ hàn. Òun ló máa jàjà yẹn, òun fúnra rẹ̀ ló máa jàjà yẹn, ló máa mójú aṣebi, ló máa fojú wọn hàn. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ ṣé gan, thanks for bringing me up. Ẹ ṣé gan.
Ṣe ti follow page Ìbírónkẹ́?
Bẹ́ẹ̀.
Ṣe ti follow?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ lè máa rí mọ́. Inú mi dùn pé ibi báyìí lẹ kọ́kọ́ yà kẹ́ tó lọ ibi tí wọ́n ti máa manipulate yín. Ibi lẹ kọ́kọ́ yà, ẹ ní lucky gan.
Ẹ ṣé. Ẹ Drop ẹlòmíì lè gòkè.
Owó lábí. Alright.
Ó ṣì lọ́wọ́ bí
Salam. No. Ṣẹ́ni yìí.
Mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Ok, Bá mi wò, bá mi wò, bá mi wò lá, bá mi wò ọlá, bá mi wò ọlá, then Kenny Gree, Kenny G, Kenny G. Ṣé wọ́n tún ti ń flag ni? Ah, wọ́n tún ti bẹ̀rẹ̀.
Báyà tí táwọn èèyàn kan bá fẹ́ sọ̀rọ̀, ẹ lè gbé mi bọ́lẹ̀ o.
Alright. Kenny G.
Kí ni Gbogbo yín ṣe lókè tẹ́ fẹ́ sọ̀rọ̀ náà? Kenny G, ẹ sọ̀rọ̀.
Oya, I love Allah ń gbà yẹn.
Okay, Kenny G, you are saying something.
Díẹ̀ náà sá, ẹ káàsán, mo kí gbogbo ilé náà.
I love Allah, sọ̀rọ̀ jọ.
Ẹ káàsán gbogbo ilé, mo kí gbogbo ilé o.
Gbogbo ilé náà ń kí ẹ.
Onílé, àǹtí Debbie, olórí ẹbí, mo kí yín o. Adẹ̀kú ètò, Ọlọ́run á fún wa ní justice o. Ah, èmi ò ní nǹkan tí mo fẹ́ sọ ju Wùnmí lèmi tiẹ̀, Wùnmí, ọ̀rọ̀ Wùnmí lèmi ń sọ. Torí Wùnmí ní ìyá tòun ò lè jáde, àmọ́ gbà tí kinní kọ́kọ́ ṣẹlẹ̀, ó ti ìyá Mohbad jáde bí ẹran. Wọ́n ní ọmọ ọlọ́mọdún ránṣẹ́ dé tòrutòru. Ìgbà tí ìyá Mohbad náà dẹ̀ ya òpònú ayírádà, òpònú ayérayé, ọmọ inú ẹ̀ ti jáde. Òun náà ṣáà máa fetí ẹ̀ gbọ́ báyìí pé bàbá ti ṣe tiẹ̀ fọ́dún kan, ó ti rẹ̀. Òun náà fẹ́ ṣe tiẹ̀ fọ́dún 5. Tóun náà bá ti ṣe fọ́dún 5, ó máa rẹ̀ òun náà, á mẹ́nu kúrò nínú ẹ̀. Ọmọ páyé àwọn ti bàjẹ́, ayé wọn ti bàjẹ́ tipẹ́. Ó dẹ̀ tún sọ, ó nínú lé gbogbo ìlú, ó ní òun ò tí ì rí ọlọ́pàá tó lè arrest òun. Ẹ wá ń sọ pé kán mú ọlọ́pàá kan lọ fi arrest Wùnmí. Tí ò bá ní nǹkan tó gbójúlé, tí ò bá ní nǹkan tó ti gbọ́ mọ̀, tí ò bá ní ohun tó kára lé, ṣé wọ́n á sọ pé kò sí ọlọ́pàá tó lè arrest òun ni? Ó mọ nǹkan tó kára lé ni, ó mọ nǹkan tó ó ti mọ̀ pé àwọn lọ́wọ́ wà ń bẹ̀. Táwọn bá dọ́dọ̀ ọlọ́pàá gan-an, àwọn lọ́wọ́ ń bẹ́ ń bẹ̀. Tó àwọn legal team àbí àwọn lọ́ọ̀yà nìkan jọ torí Ọlọ́run, tó bá máa gbẹ́jọ́ yìí lọ kóòtù, kó kúkú gbé lọ kóòtù. Voice note tí wọ́n sọ lẹ̀ yìí, ó yẹ kán ti mọ̀ pé a ti ródòdó ọ̀rọ̀ inú ẹ̀, kán dẹ̀ mú lò. Bóyá ìyá Mohbad náà máa gbé lọ tì mọ́ gbọ̀ngàn ni, kó túbẹ̀ dá tọwọ́ ẹ̀ lẹ̀ ká mọ̀. Ó ti ń rẹ̀ wá àti dá láìsàn lórí ọ̀rọ̀ ìkànjọ́ nítorí Ọlọ́run kànjọ́ ni. Ah, tèmi rí tèmi fẹ́ sọ nìyẹn o. Toró lórí burúkú ọmọ jáde, ó láwọn ìyá òun ké, ó lébi ń pọ̀ wọ́n ìyá òun. Bíi pé yàrá ìyá ẹ̀ pọ̀ ní máa pọ̀pọ̀ yàrá ìyá ẹ̀.
Ṣọ̀pọ̀n keku ìyá ẹ̀ ló ń ra dátà fáwọn tó ń sọ̀rọ̀ Mohbad. Olórí burúkú ọmọ. Tó bá jẹ́ àwọn ọlọ́pàá ṣiṣẹ́ tó yẹ kán ṣe, ṣé wàá ráyè máa jónú mọ́tò kó máa fò sókè? Wàá ráyè máa jó tó máa fò sókè? Ọmọ kọ́ mọ ọmọ la béèrè ẹkún la bí. Ìyá ẹ̀ rò pé òun bímọ, kò mọ̀ ní bí ló bí. Ó gbọ́mọ sọnù, ó tọ́jú ibi. Ìwọ tó yẹ kó gbé sọnù, kó yan ibi, kó so ó mọ́lé, kó máa rí i pé ọmọ mi nìí. Olórí burúkú ọmọ. Kẹlòmíì sọ̀rọ̀ náà.
Alright. Bá mi wò.
Ẹ̀sán, ẹ kújọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́ o. Ẹ jọ̀ọ́, nǹkan tí mo kàn fẹ́ sọ, nǹkan tí mo rí sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ Mohbad kò ń ṣẹjọ́ Wùnmí, kò ń ṣẹjọ́ Wùnmí, torí orí Wùnmí mo ti rí i pé wọ́n ti pín Nàìjíríà, wọ́n ti pín fáwọn tó mọ, àwọn tó mọ̀ ká ṣe pẹ̀lú àwọn tí ò mọ̀ ká ṣe, wọ́n ti pín. Torí tí n bá ń ṣe bẹ́ẹ̀ ni, kò possible kóbìnrin wà nulẹ̀ kó sọ fún mi pé òun ò mọkú tó pa ọkọ òun láti ijọ́ ọjọ́ yìí tá a ti ń sọ̀rọ̀. Àníjọba gun ò dẹ̀ ṣiṣẹ́ tó yẹ kán ṣe, torí tán bá ṣiṣẹ́ tó yẹ kán ṣe ni, ta ni Wùnmí ní Nàìjíríà? Ta ni Wùnmí? Àìmọye nǹkan tó ti ṣẹlẹ̀, àìmọye oríṣiríṣi nǹkan, ta ni Wùnmí? So mo believe pé ìjọba gan bóyá wọn mọ kú tó pa bọ̀bọ́ yẹn, because ó yẹ kán ti fún wa ní justice. Kò ń sọ̀rọ̀ ẹ̀ níyì. Gbogbo àìmọye nǹkan, ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti rí, àìmọye ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti gbọ́ online àbí gbogbo ẹ̀ mọ́ra wọn tó ti fi hàn gbangba pé nǹkan báyìí tó yẹ pé kò tiẹ̀, àwọn tí ò tiẹ̀ rí evidence tó yẹn gan, àwọn problem tí wọ́n rí evidence tó yẹn gan, wọ́n ń rójútùú sí. Kí wàá ní ti Mohbad kékeré eléyìí? Ìyá Mohbad gangan fún rẹ̀, ó mọ̀ nípa kú tó pa ọmọ yẹn láti àkọ́kọ́ ọjọ́ tọmọ yẹn ti kú gangan gangan, láti jọ Monday yẹn, because ẹni tí ò tọ́jú ọmọ títí fódìdí bíi almost how many years, tó ti fọmọ́lẹ̀ láti bí ọmọ 10 years àbí ọmọ 7 years náà pè, tó wá padà wá lójijì, tó wá fẹ́ máa jẹun tó ṣiṣẹ́ fún, tọmọ wá kú, tó fi jẹ́ pé wọ́n náà kọ́kọ́ pè, tó fi jẹ́ pé wọ́n náà kọ́kọ́ pè, wọ́n pé bàbá tó bí, bàbá tó ń ṣe wàhálà, tó ń kan pákó, tó ń kan gbogbo ẹ̀, tó ń kan kóló, wọ́n pè, wọ́n rí láti pè, tó fi jẹ́ pé òun náà pè. Kò possible. Ó wà ń bẹ́ ńgbà tó ṣẹlẹ̀ ni, ó wà ń bẹ̀, ó mọ̀ ń pẹ̀ dáadáa, kò kàn lè sọ ní orí ọwọ́ tán fi gbogbo wọn sí nìyẹn. Orí ọwọ́ máa ń sọ̀rọ̀ tán fi gbogbo wọn sí, wọ́n ń bẹ̀rù. Ìgbà wo ni má kú, wọn ò ní kú? Sọ̀rọ̀ ordinary human being náà pa ni. Gẹ́gẹ́ báwọn náà ṣe sọ, wọ́n ní ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ní Nàìjíríà ni? Kò ń ṣòun ló máa kọ́kọ́ kú. Àṣà àwọn wá rò bí agbára tàwọn ni, àbí bóyá èèyàn lásán náà kàn pa ẹni tó ti kọ́kọ́ sọ. Ó ní ó ti kọ́kọ́ sọ, ó lóun, ó ní, "I have been calling you since morning," pé kò fẹ́ pick call òun, pé ṣó mọ nǹkan tóun fẹ́ sọ fún ni, pé kò mọ nǹkan tóun fẹ́ sọ fún, kò dẹ̀ pick call òun bọ́ tó bá pa òun, kò lè pa gbogbo family òun. Mohbad ló pa, kò lè pa gbogbo ẹbí ẹ̀. Àsọtẹ́lẹ̀ ti wà, ó ti ní kòun gan ò lè jèrè ayé ẹ̀, kò dẹ̀ lè jèrè nìyẹn. Àtòun àtàwọn tán jọ mọ̀ ń pẹ́, àtàwọn godmother olórí burúkú, òbó politician, àwọn olóbò bàlújẹ́, táwọn náà bímọ, wọn bọ́kùnrin, wọn bóbìnrin, wọn gbàdúrà káwọn jèrè wọn, wọn gbàdúrà káwọn náà rìn bí Mohbad ṣe rìn. Ló ṣe jẹ́ kó máa support ẹ̀. Gbélé ajá lè ní gbélé ẹran lọ́la. Fíìmù la mọ̀ wọ́n sí, nǹkan mìíràn, iṣẹ́ mìíràn gbà tó ń ṣe. Àbí Wùnmí ò ní bàbá, kò ní ìyá, kò lẹ́bí, kò lẹ́bí, tó fi jẹ́ létí ẹ̀ náà lọ́ ń sùn, tó fi jẹ́ létí wọn ilé àǹtí Ìyábọ̀, àǹtí òfò, àǹtí òfò tí ò yẹ kán tiẹ̀ bọ̀ mọ́ rárá tán bọ̀, tí ò yẹ kán bọ̀ mọ́, tó yẹ kán lọ ráúráú tán bọ̀, tán ń gbé, tán ń gbọ́mọ nú wọn sùn káàkiri. Àwọn náà wọ́n máa jèrè sí ọwọ́ wọn lágbọ́rọ̀ Ọlọ́run. Gbogbo wọn pátápátá ló máa jèrè, àtàwọn tó wà lẹ́yìn wọn, àtàwọn gangan, àtàwọn olórí wọn, gbogbo àwọn tó mọ̀ ń pè, gbogbo wọn báyìí náà máa jèrè iṣẹ́ wọn níkọ̀ọ̀kan, torí àwọn náà gbogbo wọn náà bímọ, àrọ́mọdọ́mọ wọn gan á jẹ́ ń bẹ̀, torí ẹni tán pa kò ń ṣèyàn lásán ní èyí tó dá mi lójú gidigidi ni wọ́n ń ṣèyàn lórí burúkú. Àwọn èèyàn játijàti, àwọn ẹlẹ́sìn èèyàn, ìyẹ́ olè, obo òfò, Ṣẹpẹtẹ́rì, olórí burúkú abiyamọ. Torí mi ò lè rí abiyamọ gidi kan tó rí ẹ pé tí ń ṣe pé ó ti forí gbálẹ̀ àbó ti forí kọ́ gírí ní kékeré lẹ́yìn yẹ kó sọ fún mi pé òun fẹ́ máa support killer. Kò possible, kò possible. Ojoojúmọ́ làwọn lọ sí event náà, lọ sóríṣiríṣi kan, làwọn ọmọ tí wọ́n mọ́kọ wálé náà mú gbálé, wọ́n má gbọ̀n wálé, àwọn ń jó lórí online bọ̀, àwọn ò fẹ́ káwọn tó àwọn kan ṣe. Àwọn nìkan náà fẹ́ gba gbogbo ayé kan, àwọn nìkan náà fẹ́ gba gbogbo ayé kan. Bàbá Mohbad òun ṣèyàn torí pé kò lówó lọ́wọ́, igi pákó ló ń kàn, kò ń ṣèyàn, kò yẹ kóun lè live life tó wù. Nígbà táwọn ti gba social media tán, ti gba Nàìjíríà tán, ti fòbò abẹ́ wọn, mi wọ́n á máa sunkún àgbà lójoojúmọ́. Àwọn ti dàgbà, àwọn ti dàgbà, àwọn èèyàn respect àwọn.
Tó ń gbójú ọjọ́ orí wọn lọ tí wọn mọ̀. Aṣáára àwọn èèyàn tó gbójú wọn lọ ní industry, àwọn tó ti tó jàǹtí wọn tó jágbàlagbà ẹ ṣánjú àǹtí Fathia lọ ni. Síbẹ̀síbẹ̀ ojoojúmọ́ làwọn ń fresh sí ojú tí wọ́n ṣe wá ń gbó dábàá yọwọ́ concealer olórí burúkú tó ń ṣán mọ́ wọn lójú, tó ń kàn yẹn ṣán bí yẹ̀pẹ̀, tó ń kàn yẹn ṣán bí yẹ̀pẹ̀. Wọ́n á ṣán nǹkan mójú bíi masquerade ànímẹ́ni tó wà nù kínní gan. Ọlọ́run ló ní káwọn ọmọ gan wọn máa dá wọn mọ̀, tí ìbá ẹbẹ̀ wọn bá tiẹ̀ má dá wọn mọ̀ rárá. Olórí burúkú ẹlẹ́sìn òfò àǹtí, àwọn tó ń wà àwòkọ́ṣe olórí burúkú, ọlọ́mọ àyẹ̀kẹ́ ṣubú, àtàwọn tó wà nílé ọkọ náà, àtàyìn tẹ̀ tí wà nílé ọkọ tẹ̀ ń wà àwòkọ́ṣe àwọn elépè, àwọn elépè ẹ̀dá àǹtí òfò. Torí inú àǹtí yẹn tiẹ̀ ń bí mi, inú àǹtí yẹn ń bí mi, inú àǹtí yẹn ń bí mi gidi gan. Torí wọ́n máa mọ̀ ń pa bí wọ́n máa mọ̀ ń pa nǹkan tó ń ṣẹlẹ̀ sí bọ̀dà Yomi Fabiyi, ẹni ẹlẹ́ni tó ń jà fótìtọ́ tó ń mú yẹn nísìnyí tán lè kó ń lù mí gbọ́ bí tọ́lọ́pàá ti ń threaten life èèyàn rí, tó fi jẹ́ pé country wa yìí nìkan ló useless. Àwọn country kéékèèké lára gan tó yẹ pé wọ́n tiẹ̀ wọ́n lẹ́nu tó wa, wọn ní kankan tó wa gan, wọ́n tún á tún tó yẹ pé à ń fi ṣakọ gan, wọ́n á dẹni tó ń yọ ẹnu sí wa lára, tó ń yọ ẹnu sí wa lára. Ẹ wọ ọ̀rọ̀ ọmọkùnrin yìí tó po ojoojúmọ́ ló ń dùn mí. Gbogbo mi ara àtẹ̀jẹ́ mi ló máa ń ṣépè fún gbogbo wọn ńjọ́kíjọ́ tí n bá rántí ẹ̀ lásán, tó ń bá ń gbóni ẹ̀ lásán gan. Ẹ sí cute woman being now, ọmọlọ́mọ tí bàbá kọ ọkùnrin ló kọ, ó gbẹ̀kọ́lé, kò bá gbàlagbà, ó ṣe dáadáa sí yín, ó ṣe dáadáa sí yín, wá fi ibi sú olórí burúkú wùwùn mi ò fò mímọ nǹkan tó wù wọ́n lára yẹn láṣà àti tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Wọ́n lọ́mọ la tọrọ ẹkún la bí, ọlọ́mọ má jẹ́ ká bí ẹkún, ọlọ́mọ má jẹ́ ká bí ẹkún. Ẹkún nìyẹn, òyìn òun ṣọmọ ọmọ pàwọ́ bí ìbọn ni, kò ń ṣe ọmọ sóbìnrin nìyẹn. Ọlọ́mọ má jẹ́ kọ́mọ mi pàdé pàkópa lọ́nà o. Àní ṣìrìn lágbọ́rọ̀ Ọlọ́run lọ́sàn-án lóru, àní ṣìrìn, àwọn ọmọ wa ò ní ṣìrìn o, ìdílé wa ò ní ṣìrìn o, gbogbo àwọn èèyàn wa ò ní ṣìrìn o, àní pàdé wèrè léèyàn o. Lórí burúkú ọmọ ọmọ òfò àbí ìjàgbé lọ́rùn, olòṣì, olòṣì mi mẹ́ni tó tún fẹ́ fi wọ́n. Inú ta ló máa ń dùn tó máa ń fapáyàn? Inú ta ló máa ń dùn tó máa ń fapáyàn? Torí tí màá ṣe bẹ́ẹ̀ ni ẹni tó fìfẹ́ hàn sí ẹ, tó yẹ pé tó yẹ kẹjọ máa lò gbésí ayé yín lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, ó mú yẹn ó pa ìwọ ọmọ kékeré mi ò mọ ọjọ́ orí ẹ, olórí burúkú, má ṣàǹfààní. Kí lọ́jọ́ orí ẹ? 24 lásán lásán, ó bẹ̀rẹ̀ sí pọkọ. Ó yá, ìwọ náà imagine the life you are living right now. O ní fọkànbalẹ̀ from one place to another. A young girl like you, kí ni èjì ẹ tó ti ń fò kiri, tó ti ń ṣopó? Ọlọ́run ló mọ iye èèyàn gan tó ti pa, torí this is not your first time for you to be this perfect, for you to be this perfect. This is not your first time o. Mi ó dé mi lójú bó ṣe wà yẹn, ìránṣẹ́ ni ẹ, wọ́n ṣe máa rán ẹ. Olórí burúkú, ọmọ òfò, wàá jèrè ẹ̀. Wọ́n bú mọ̀mọ́ ẹ̀, mi ì rí mọ̀mọ́ ẹ̀ bú, ṣebí ipò tán fà wọ́n sí. Lórí burúkú tí ìyá táyé fi pamọ́ tán sọ pé lọ́wọ́ wà ń lo òyìnbó. Mohbad sì máa fi yín pamọ́, ẹ̀ tí ì rí nǹkan kan. Ọlọ́run bá ń gbọ́, Ọlọ́run má yẹ kó ogun padà ṣẹlẹ̀ Nàìjíríà gan bí mo ṣe ń wò. Kọ́lọ́run má jẹ́ kó rí wá gbàbọ̀dì tọmọtọmọ, torí ibi tó ń lọ yìí ń sìn, ibi tó ń lọ ó máa lágbára. Ẹ sì ẹ rò bí ẹ ń bo ìbòkúbò lọ́wọ́, ẹ ń fò bòbòbòkúbò. Ìwọ ọmọ kékeré, ó ti fòbò bàlújẹ́, ẹ ó bo ẹrọ̀fọ̀, ẹ ti fòwò bàlújẹ́. Àtàntí òfò tẹ lọ ń súnmọ́ kílíṣì, táwọn bá nu kọ̀ǹsílà báyìí, tó bá fọ ojú wọn báyìí, gbogbo ẹ̀kẹ́ ló ti pa pó. Wọ́n ṣàyà gbígbẹ́ bíi tèmi náà báyìí. Lórí burúkú, gbogbo báwọn èèyàn ṣe bínú ṣe ń bí àwọn èèyàn, gbogbo àwọn tínú wọn ò dùn, ìṣẹ̀dá wọn máa bí yín ní kọ̀ọ̀kan. Ẹ̀ ní nísinmi, ẹ̀ ní sinmi. Ilé tó sùn yẹn, ò tí ì sunlé o, ó sì máa sun gbó, ó sì máa wọgbó lọ. Àlọ́ lámilámi là ń rí ẹnìkan rábọ̀, ó sì máa rìn lọ láì ṣe pọ́n sàsí ẹ̀. Torókù ọ̀run gan ti sọ ṣó rò bí nǹkan kékeré ni? Do you think is Mohbad ó jẹ́ a just ordinary human being tẹ̀kàn máa ń pa tẹ́lẹ̀tẹ́lẹ̀? Òjíṣẹ́ kú ni òun ṣèyàn lásán. Àkàndá Ọlọ́run ni, Ọlọ́run mọ̀mọ́ ràn wá ni, ó mọ̀mọ́ wá táṣìírí Nàìjíríà fún wa.
Áńgẹ́lì pàdánù.
Ẹ lórí burúkú, wọ́n pa ọmọ ológo, ọmọ tó yẹ pé ó dídì wá tú àṣírí country wa fún wa ni. Ó jẹ́ ká mọ̀ ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ọmọ òfò. Ó jẹ́ ká mọ̀ pé ó yẹ ká mójútó àwọn ọmọ, ká fàdúrà ra àwọn ọmọ lọ́wọ́, kọ́ má lọ ṣobìnrin pàdé, kọ́ má ṣìrìn. Ẹ̀gbọ́n mi ò ní ṣìrìn, ọmọ mi ò ní ṣìrìn. Gbogbo wa tá a wà lórí ọ̀rọ̀ ẹ̀ lódodo, àwọn ọmọ wa ò ní ṣìrìn o. Gbogbo àwọn tó
Àmì àṣẹ. Bámi Wọlá Mary, ẹ háàdì eléyìí mọ ẹ béèrè lẹ́ẹ̀kan, ẹni ta ni Wùnmí?
Ta Ẹ
Bóyá ẹ mọ̀, ẹ jẹ́ ń sọ fún yín, Wùnmí mà ti gbókun.
Ó
Àwọn politicians, ẹ máa gbọ́, àwọn politicians ìlú wa, wọ́n ń lo Prado. Wùnmí lo Prado wá sí coroner inquest. Àwọn politicians ìlú wa, wọ́n ń lo ọlọ́pàá.
ní ìmájì
Wùnmí lu ọlọ́pàá, ọlọ́pàá má lọ sílẹ̀kùn fún Wùnmí, ọlọ́pàá má lọ guide ẹ̀.
Ẹ
Àwọn mo wà ní inquest, àwọn olófo ènìyàn, àwọn ọlọ́pàá wọn wà ríṣẹ́ ṣe mọ́, wọn ríṣẹ́ ṣe, ọ̀daràn náà wọ́n á protect.
President President ni Mr.
Ọ̀daràn.
Bola Ahmed kọ́ ni president wa, Wunmi ni.
Ìgbà tọ́lọ́pàá ìyẹn mí pé àwọn ọlọ́pàá ń rí wa bó bá ṣe ń pariwo, ìyẹn mí pé àwọn ọlọ́pàá gbọ́n pa case yìí nìyẹn dẹ̀.
Mr. Lati, Mr. Lati, tí n bá ṣe pé wọ́n gbọ́ nípa ẹ̀ àbí wọ́n mọ anything nípa ẹ̀, the man said ìjọ tọmọ kú, àwọn kó má àwọn ò gbọ́mọ lọ sí ẹ̀ kí láti káwọn tó gbọ́mọ lọ sí mortuary. Ṣe mọ̀ pé èèyàn máa ní the police report kó tó gbọ́mọ lọ, kó tó gbéyàn lọ sí mortuary? Wọ́n ní ibi station táwọn gbọ́mọ lọ, àwọn wọlé, wọ́n dá àwọn jókòó, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn ń pẹ́. Ọlọ́pàá yẹn ti fill form because àwọn ò lè kọ anything, ara tàwọn ń gbọ̀n. Ẹni yẹn dẹ̀ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn, ó dẹ̀ ń bá wọn no tẹ́lẹ̀. Ó ló wá ku bóyá nǹkan kan náà ló kù ni àbí bóyá nǹkan náà ló wá fẹ́ ṣe ni o. Wọ́n ní bẹ́ẹ̀ nìkan ṣe dé nìyẹn from nowhere, ká wá béèrè pé ẹ kí ni wọ́n ń ṣe nígbà tó ń sọ explain fún yẹn ní kó má fún wọn ní any police report. Is it not obvious pé wọ́n mọ anything nípa ẹ̀? Ẹ sọ fún mi. Nígbà téèyàn ti ẹ mọ̀ pé dandan ni kéèyàn nídìí kéèyàn gba police report kó tó gbéyàn lọ sí kinní, ẹ wá ní kọ́. Is it not obvious? From day one lèmi ti mọ̀ pé ẹ wo ejò lọ́wọ́ nú, ejò ó ní ọwọ́ nú, wọ́n dẹ̀ máa sunkún ẹ̀ ọlọ́ Gbogbo wa wọ́n á fọwọ́ járí wọgbó ni.
Now Billy.
Ewé ojú omi báyìí kò ní nísinmi, wọn ò ní nísinmi, wọn ò ní ní fọkànbalẹ̀, wọn ò ní ní fọkànbalẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run. Láti bẹ̀rẹ̀ wọn títí dópin wọn pátápátá, wọn ò ní ní fọkànbalẹ̀. Gbogbo ìgbà tó bá kú díẹ̀ kínú wọn máa dùn báyìí, àwọn ọ̀run á máa bánú wọn jẹ́ ni. Lágbára àwọn áńgẹ́lì tó ṣílẹ̀kùn ọjọ́ òní, lágbára àwọn tó nọjọ́ tó ní wákàtí àti ọjọ́ yìí, lágbára òrùn tó ràn yìí, gbogbo wọn báyìí wọn ò ní nísinmi, wọn ò ní jèrè, wọn ò ní ní fọkànbalẹ̀ lágbára Ọlọ́run. Ẹ wo bí gbogbo èyí tó kù tá à ń ṣe pé wọn tí ì sọmọ, wọn tí ì sọmọ yìí, long story ni. Ẹ̀mí gangan lọ́lọ́run nídìí nǹkan tó wà nú ẹ̀ tó fi ń jẹ́ Mohbad ní dúró gangan gangan gangan, òun lọ́lọ́run fẹ́. Ìgbà tó dẹ̀ ti jáde, tó ti jáde yẹn, ó ti lọ ọ̀dọ̀ Ọlọ́run padà ní. Èyí tó kù, àgọ́ ara lásán ni wọ́n dà láàmú, yẹpẹ̀ eru ẹ̀ wọ́n yẹpẹ̀ fún yẹpẹ̀. Bẹ́ẹ̀ ni èyí tó kù yẹn, àgọ́ ara lásán ni wọ́n ń dà láàmú, kọ́ máa dà láàmú, wàhálà lé ayé wọn náà kó sí òkú wọn máa ráre, ayé wọn á ráre, òkú wọn á ráre. Wùnmí, ọmọ kékeré ní, you are just 24 years, ó ti da pààyàn, òkú ẹ̀ á ráre, ayé ẹ̀gán ló ti máa ráre. Ó tiẹ̀ ti bẹ̀rẹ̀ láti wákàtí àti ọ̀wọ̀ yìí. Concealer ló jẹ́ kó máa believe pé pẹ̀lú àwọn olórí burúkú tó múlù dání tó yẹ pé wọn lójú ti tó, bóyá àwọn gbàdúrà káwọn ọmọ tiwọn kán wà nípò tiwa wa mẹ̀kúnnù, kán máa jẹrú ìyá yìí ní Nàìjíríà, tó fi di pé gbogbo ẹni tó bá dá sí nǹkan gidi báyìí, ẹ make sure pé ẹ lé ẹni yẹn lọ. Ẹni ẹlẹ́ni Mr B yìí, ó wá dẹni tó ń sá kiri tí máa yẹn ló ti ẹ̀yà mí lẹ́nu bẹ̀, ló ti yẹ kí n mọ̀ pé olórí burúkú nìyẹn ti pín Nàìjíríà. Torí tí màá ṣe bẹ́ẹ̀ ni kí náà fún yín ní right way láti follow nǹkan tí Mr B dẹ̀ ní kẹ́ ṣe, ibi tán ti ní kẹ́ lọ bèrè footage àbí nǹkan kan tán ní kẹ́ lọ bèrè yẹn. Torí mo wo fídíò kan, mo wo fídíò tó ń sọ ìjọ tó ń bá Mr Lati sọ̀rọ̀ ní ìjẹta àbánukọ́ ni ẹ ẹni yẹn tún ṣe fídíò bí tó sá lọ, ibi tó sùn, ẹwọ́nú yàrá tẹ́ni yẹn sùn mọ́jú àti ẹ̀dúpẹ́ mi pé wọ́n ò rí wọn mú. Ẹ̀yin olórí burúkú olófò ẹ̀dá, ẹ ti pínlú, ẹ̀yin ọlọ́pàá òfò. Bẹ́ẹ̀ náà ni bàtà jẹ mọ́ mi lẹ́sẹ̀, olórí burúkú, ṣòkòtò wọn àti jẹ lójúdì. Gbogbo bọ́n ṣe ń ṣe tó náà, àwọn ọmọ wọn ò ní lárí, àwọn kọ̀ọ̀kan tá àwọn ọmọ wọn ò kúkú ní lárí, àwọn tẹ̀gbẹ́ títí oní 50 50 naira ká tó kàn yẹn. Ẹ̀yin politician lókè lọ́hùn, ẹ jèrè ẹ lè máa rẹ́rìn ní ìsìnkẹrù pẹ́rìn lẹ̀. Ìbínú Ọlọ́run á wá yín rí, àwọn ogun ọ̀run á wá yín rí lágbọ́rọ̀ Ọlọ́run. Àwọn áńgẹ́lì tó ń tẹ̀lé mi padà á wá yín rí, ọ̀run á wá yín rí. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bíi pátápátápátá látòkè délẹ̀, lọ́mọdé ló mọ̀ ń pẹ́ ni, àgbà ló mọ̀ ń pẹ́ ni, ọkùnrin ni, obìnrin ni, tàbí nínú tàbí tẹ́ bá fọṣẹ wẹ̀ lókù, àdàbí tẹ́ bá rìn lórí ilẹ̀ alàyè lókù, tàbí tómi ò bá dẹ̀ kàn yín lára lókù, tómi bá ń kàn yín tọ́ṣẹ́ tẹ́ rìn lórí ilẹ̀ tọ́lọ́run dá à, ọ̀run á ní yín lára, ayé á ní yín lára, omi á ní yín lára, á ní yín lára, gbogbo nǹkan á ní
Nǹkan tèmi kàn believe, ẹ kúlé bra láti mo.
Gbogbo nǹkan ní yín lára pátápátá lágbọ́rọ̀ Ọlọ́run, torí kò síjọ́ tí n bá rántí ọmọ yìí, gbogbo mi ara àti ẹ̀jẹ̀ mi báyìí ló máa ń gbóná. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ igun ohùn mi ń gbọ́n, ara mi ń gbóná, torí mò ń wò pé ah, ó funny now, ẹnìkan ṣo ló kú nígbèsí ayé ní gbogbo ìlú, ní gbogbo all over the world ló dàrú báyìí. Lẹ́yìn ìgbà yẹn, many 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 people ló ti kú. Kí ló dé? Èèyàn kan ṣo, ẹ̀mí kan ṣo, ọmọ 27 years péré ní gbogbo àgbáyé ló mì tìtìtìtìtì. Ẹrù òde bá yín, gbogbo ẹ̀yin tẹ́ pera yín láṣíwájú, àwọn akẹ́yìn ò tó ń pera wọn láṣíwájú, àwọn abàlújẹ́, àwọn olórí burúkú, má ṣàǹfààní ẹ̀ ní jèrè ẹ̀ ní nísìnyí, ọkàn yóò ní balẹ̀. No peace for the wicked. Ẹ máa sáré kú ni. Orí Mohbad, ẹ wò wọ́n ní orí kíní báyìí lágogo ń kú sí. Orí ọ̀rọ̀ ọmọkùnrin ni gbogbo yín á kú sí. Ẹ ló tá forí ṣánpọ́n, forí ṣánpọ́n, ẹni tá rìn lọ á rìn lọ, ẹni tí wọ́n ní gbóhùn ẹ̀mọ́, ẹni tó máa wà nù yàrá tó máa béèrè pé kí ló ń ṣẹlẹ̀ ń tanu yín á wà nù wọn. Ẹ máa wà láyé báyìí, ẹ ní kú báyìí, àmọ́ ẹ ní gbádùn ayé gan. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, gbogbo yín pátápátápátá, àdàbí tẹ́ bá jáde tẹ́ sọ nǹkan tẹ́ mọ̀ lókù. Ẹ̀yin olóṣì, wọ́n dé, wọ́n dénú ilé, wọ́n bẹ́jẹ̀ lára duvet, kò sí evidence. Wọ́n fẹ́ sin ọmọ, wọ́n lọ́rùn ẹ̀ sínú pósí 40,000, kò sí evidence. Ọmọ kú, wọ́n ti embalm ẹ̀ kan tó délé, kò sí evidence.
Lọ́ọ̀yà ti dúró ń bẹ̀, so many musicians ti dúró ń bẹ̀, so many musicians and so many people that are in the house kó tó di pé wọ́n gun pa. None of them, we can't see them, wọ́n lè sọ̀rọ̀. Kí la ti orúkọ ọrùn tán lọ́mọ́nú kó evidence kò sẹ́ ààrẹ ni tó lọ́rùn yẹn náà ṣe báṣubàṣu, wọ́n ṣe ó ń ṣẹ̀sìn, wọ́n ṣẹ̀sìn. Ìyá olórí burúkú tó bí òbò jóná, òbò ṣòfò, òbò olè, kò rí nǹkan kan sọ. Ẹ bá ń sọ láṣà mọ́mì mi, ìjọ tí mọ́mì mi wo fídíò wọn tó wojú wọn, wọ́n ní ṣẹ́gun ni wọ́n ní sọ́n lọ tẹja ní Nàìjíríà ni bàbá Mohbad fi fẹ́ wọn ni. Wọ́n ṣojú bí ojú ègùn tó ń fa pẹ̀rẹ̀ kiri ẹja ó lọ ṣì àbí ìjàbí lọ́rùn ìyá.
Ẹ má bu eégún bíbá yìí o. Ẹ bẹ́ẹ̀ bá máa bú ìyá Mohbad, kẹ́ bú ìyá Mohbad straight o.
Ó sì ṣègùn fún yín, òun lèmi gángan o. Kótó ní mo ti ń bá yín sọ̀rọ̀, ó ṣe ń ṣègùn fún yín, má tó fún gbéná mi mínísíà. Ègùn ni mí.
Ẹ o mi jọ mi sun Mohbad yẹn.
Má máa gbọ́ mi máa sun
Mi sun Mohbad, mi sun Mohbad sí tọ̀ nọ, mi sun Mohbad má sun mi lẹ́ o.
Ama gán ye ba nukundi nukundi.
Di egun lẹ ẹ o, mi máa mi ẹ o ẹ o ẹ o ẹ o Ẹ o gbọmọdọ gbọmọdọ, mi máa dọ̀wọ́, mi máa dọ̀mọ́, mi máa dọ̀mọ́ o.
Gbọmọdọ gbọmọdọ.
Òṣìnà eyín, òṣìnà Mohbad yẹn, òṣìnà eyín, òṣìnà eyín, òṣìnà, òṣìnà jimakplɔ jimakplɔ eyín gbẹtɔ de bua gbọ́ gbọ́.
Ẹ ti sọ life the life ago, ẹ ti sọ life the life ago o.
Ẹ jẹ́ kó sọ o, ẹ jẹ́ kó sọ o, ẹ jẹ́ kó sọ.
Ẹ jẹ́ má pa mí rẹ́rìn-ín fún bí yìí o.
Òṣìnà ẹ̀yà Mohbad.
Ẹ jẹ́ kó sọ.
Òṣìnà ya Mohbad, Mohbad tọ́ òṣìnà wẹ̀, òṣìnà wẹ̀, eyín gbẹtɔ de bua mɛ lókì òṣìlókì òṣìlókì
Chukwu ẹ̀chẹ́.
Chukwu chukwu ẹ̀chẹ́ nọ.
Ẹ̀chẹ́
Ase ọ̀sùn.
Azewɛ azewɛ azetɔ dawo mɛ eyín kpɛvi amɛ azetɔ daho mɛ daho.
Bí n tiẹ̀ gbọ́ bí n gbọ́ kankan, mo gbọ́ òṣìlókì, òṣìlókì yẹn mo gbọ́ yẹn.
azetɔ
Ìyá Mohbad ti jẹ
Òṣìlókì.
Aze dawo azenɔ dawo nɔwɛ eyín kpɛvi amɛ eyín kpɛvi debua aze aze dawo mɛ aze dawo avun avun.
gbèsè lẹ́ni o.
Àwọn ègún ti take over o.
Etsi.
Ẹjọ́ wá sọ Yorùbá o.
Òṣì ló kí.
Ẹ òsì ló kí.
Àvún àvún pọnrín pọnrín.
Dárọ̀ lọ́wọ́.
Irọ́ news lẹ́ńkà yẹn. Mo ṣàgbọ́ òṣìlókì.
Let's power tap, everybody, please. Let's power tap, everybody, please. Let's keep power tapping. Let's power tap. Àwọn wèrè yẹn wà níbí. Let's power tap.
Àvún ọmọ ajá. Ọmọ ajá ni kò ń ṣèyàn, yóò fò, yóò fò ẹni tá a gbọ́dọ̀ ẹni
Máa gbọ́ gbàgbọ́ òṣìlókì.
Jimakplɔ wɛ jimakplɔ wɛ mi tún
Òṣìlókì ò ya Mohbad.
Ma mɔ Ma mɔ fide na se xoe lɔ boye si sun Mohbad sinɔ a yẹn tún a.
Òṣìlókì.
Gbọ́dọ̀ náà rẹ̀ nílé ìjọ ẹni má jọ tó fi.
Mawu die, Mawu die, Mawu die.
Ọjọ́ wa ti ṣe.
Mawu.
Yẹn náà zé ya Mohbad sẹ́dọ̀ hóhó máa o.
Mawu, Mawu eyi Kotonu ɛ ena ko kú mɛ ena ko hun
Ọlọ́run yóò dán ìyá mi
ena ko hun.
Yẹn náà kúndó yìí. Wọ dẹ́gbẹ́ kọ́tọ̀ ẹnẹ kó gbàtọ̀ ló fọ́ yìí báyìí nẹ yẹn náà zé ké o náà zé sẹ́dọ̀ hóhó.
Máa dò ní
Mawu die, Mawu die.
Bọ̀ yẹn náà kúndó àti nẹ zánmẹ̀wẹ̀ yẹn náà wà sọ ẹ̀tàn tè.
Xɔtɔ ó tɔ eno na mi xɔmɛ ó tɔ na mi xɔmɛ Mawu eno si xɔmɛ nu gbɛtɔ
I love Allah, ìyẹn ẹ̀yin náà. I love Allah.
Mawu eno si xɔmɛ gbɛtɔ ɔ Mawu die.
Ẹ náà dọ̀ fó.
Vraiment eh o eh o eyi gbɛtɔ debu a eyi gbɛtɔ debu ya.
Ó yẹ fún
Mama Mohbad yi gbɛtɔ debu a eyi gbɛtɔ debu a.
ẹ sọ ní kọ̀ọ̀kan
Ẹ́
Mama Mohbad yi gbɛtɔ debu a. Mawu yẹn ntun famille de trɔn mɛ ntun famille tɔn a mɛ ma tun famille de tɔn a mɛ Mawu Mawu die.
Honestly.
Ẹtsɛ
Sábà ní ká sọ̀tọ́ lóòótọ́, kò sẹ́ni tó kí òṣì tó ya Mohbad. Ya Mohbad kí òṣì, òṣì ló kí. Wàláì.
Máa wò ẹni nọ àwọn ọlọ́sàn wẹ̀ nínú ọmọ ẹsẹ̀ fọ́ntiẹ̀ lẹ́bọ̀ yẹn ṣe yẹn náà kúndó àzọ náà rẹ̀ máa wò.
Mawu nye mɔ ɛ na hui mɛ nye lɔ mɔ mama Mohbad yɛ na hui, na hui, na hui tro wɛ si dzo eɖo a esi dzo eɖo a Mawu kún ene dze nana mi kún ene ɖo kpoe lɔ nana mi na hui na xɔ Mawu kún ene, kún ene, kún ene kún ene dze na zanu yi Kpɔ́n ɛnɛ jɛ na sani.
Ye nyɔ nǔ ɖe ɖó Ye ma ja bayi wɛ.
Ye ma ja bayi Ɖě Awɔnlin tete nɛ, ɖě Awɔnlin tete nɛ.
wɛ.
To mɛjɔmɛ lɛ to Awɔnlin bɔ cɛngi wɛ ye na ɖó wa azɔn tɔn. Oka kwɛ ma tɛ nyi kwɛ ɖé, kwɛ kpɛví ɖé wɛ. Bɔ ye na ɖó bó ɖó azɔn nɛ. Wɛ kpɛ ye na ɖó wa azɔn tɔn, ye na ɖɔ xó. Xó lɔ nyi ye na ɖɔ bǐ wɔ. Ma nɔ ye ya alɔ bo ɖó to nu ota lílɛ́ bo to alɔ lílɛ́.
Yo gouvernement lɔ wɛ ma. Gouvernement lɔ wɛ ma.
Abiɔ vi sín gbɛ, abiɔ vi sín gbɛ, é bló année ɖokpó ǎ, vǐ ɔ́ kú. Bo é ɖɔ è nǎ nɔ vɛvɛ nú we có è nǎ lɛ́ vɔ́ ɖɔ xó. È nǎ nɔ vɛvɛ nú we có è nǎ ɖɔ xó. Mawu ɖe é nɔ vɛ́ nú gbɛtɔ́ tawun, é nɔ vɛ́ nú gbɛtɔ́ tawun. Vǐ ɖě wɛ a ji. Vǐ ɖě a hɛn adɔgo tɔn bɔ a ji.
Mo wó yín náà.
Vǐ ɖě a hɛn adɔgo tɔn bɔ a ji.
A ma gán ɖɔ xó.
Mawu sí.
Ẹ bá wa power tap o.
É ma kpɔ́n vǐ sɔ́ kpɛví káká. É ma kpɔ́n vǐ. É jó mɛ lɔ dó, é ma kpɔ́n sɔ́ kpɛví káká bɔ vǐ lɔ dó su vǐ lɔ wá.
Ẹ jẹ́ á sọ Yorùbá, ẹ jẹ́ á sọ Yorùbá. Onílé, kí lẹ sọ?
Ẹ ti sọ wàhálà àgbọ̀n
Kó dà bẹ́ẹ̀ o, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á sọ Yorùbá báyìí, ó ti dà bẹ́ẹ̀ yẹn.
Ẹ jẹ́ á sọ
Tí ìbá tiẹ̀ rí, mo ṣáà ti rí kan
I love Allah yẹn, ẹ̀yin náà. I love Allah.
Mo ti rí èdè kan kọ́ bẹ́ẹ̀ yẹn. Mo ti kọ́ òṣì ló kí. Òṣì ló kí yẹn mo kọ́ yẹn. Mi ì lè gbàgbé láéláé.
Mo respect Baba Mohbad, ẹ jọ̀ọ́, ọkùnrin ni, please, I give it to him 1 million times. Ọlọ́run, ah, tá bá lè rí ọkùnrin bẹ́ẹ̀ díẹ̀ Nàìjíríà, inú mi á dùn. Ọkùnrin, ẹ wo, obìnrin kan ló kọ́kọ́ ń bìbà yìí ló fọmọ́lẹ̀, wọ́n ṣẹ̀ fàdí ọmọ yẹn ya ni. Baba Mohbad na man. Ọ kí ni mo sọ? Bẹ́ẹ̀ ni mo sọ fún ọmọ just 6 years o, 6 years.
Mọ́mì, 1 minute, ẹ jọ̀ọ́.
Àwọn látún já sí.
Sá.
Àbẹ́ẹ̀rí báyìí, òṣì ni ìyá Mohbad kí. Àwa nìyẹn.
Òṣì ló kí, honestly.
Lálẹ́ àná bọ́n ṣe Mohbad.
Olórí burúkú.
La gbọ́ lórí show Kàrímọ́ títí o.
Ẹ̀ẹ́, àwọn ègùn.
Bọ̀dá láti sinẹ́, we are from Bọ̀dá láti sinẹ́. Wọ́n bá dé ègùn bolẹ̀, ó tó bí mẹ́ta mẹ́rin.
Àwọn fans mi ni. Ah, mo máa ń like wọn tó bá ti ń ṣèdè ẹ̀ báyìí, mo máa ń like wọn.
Dọ́dọ̀ Kàrímọ́, Kàrímọ́ níbo la já sí yìí o, ìlú Èkó la wà, àdúgbò kankan. Wọ́n lọ lálẹ́ àná títí.
Àti
Wàláì.
Kàrímọ́ títí.
Wọ́n lọ àwọn ará
àti ìyá Mohbad àti Wùnmí.
Wọ́n love mi.
Òṣì náà kí. Òṣì burúkú náà kí.
I love yín o, I love yín torí ẹ̀ ń ṣe oníwọ́tiwọ́tí.
Impress mi lánàá, orí mi ń wú ni.
Ọlọ́run.
Gbàtọ́ ní ọ̀dọ́
Mo gbọ́ ègùn kan náà, ẹ máa gbọ́, ẹ gbọ́ kan lórí lọ́dọ̀ FMFM náà nígbà tó ń play voice note ti Àṣàkẹ́. Bẹ́ẹ̀ bí kan ṣe sọ pé ẹ bá wa send ẹ̀ sí bọ̀dá Láti, MFM náà wá sí jẹ pé.
Ó wà ń bẹ̀ lánàá, òun náà wà ń bẹ̀ lánàá.
Èmi náà wà bẹ́ẹ̀, èmi náà wà bẹ́ẹ̀, èmi náà gbọ́ ẹ bá MFM náà sì jẹ́ olórí burúkú MFM.
Ìyá yẹn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń bá ẹ jẹ́ ń pull sense to her head.
Ẹ ṣe gan. Kò sígbà tí ń tiẹ̀ ní fẹ́ẹ̀gùn.
Ọmọ àlọ́jọba nílùú Ègùn.
Ọmọ welcome yín o.
Kò sígbà tí ní fẹ́ẹ̀gùn. Àǹtí ẹ̀jẹ̀ ẹ̀yẹ ẹgbẹ́ rẹ̀ bá ní fún mi ìyàwó kan légùn, ẹ jọ̀ọ́.
Àgbòsí ń bì báyìí, ẹ ní problem, ẹ má bọ̀, àwọn èèyàn àgbòsí ń bì.
Ah,
Wọ́n jẹ́ kí Kàrímọ́ mọ̀ pé
Àgbòsí báyìí.
Irọ́ ni o.
Olójú dúdú, olójú dúdú, agama lizard.
Kàrímọ́ máa tó dé bèrè lọ́wọ́ Kàrímọ́.
Ẹ ṣé gan jàre, ẹ ṣé gan mà, ẹ ṣé àǹtí.
All right.
Ẹ ṣé mà, bye.
Agama lizard olójú dúdú.
Wàláì, mo máa ń like yín. Tẹ́ bá ti ń
Ẹ ṣoríire èèyàn. Gbogbo àwọn ọmọ yín ló máa jèrè iṣẹ́ dáadáa lágbọ́rọ̀ Ọlọ́run.
Mi tunwun ɖě Mama Mohbad sín nukún cí a?
Ah,
Cukú ɖě nɔ zé dó ɖo xɔ mɛ ɔ́. Cukú
Ó kú sínú ṣíà náà sọ, wọ́n ló kú sínú ṣíà.
Cukú wiwi, cukú wiwi, cukú wiwi. Nukún tɔn ɖi cukú wiwi. Mama Mohbad sín nukún é ɖi cukú wiwi.
Cukú ɖě
Ó dà pé ẹ sọ pé ó kú sínú ṣíà, àbí kí lẹ wí?
Mawu ɖíe. Ojú ẹ̀ jojú ajá, ojú ẹ̀ jojú ajá dúdú, ajá dúdú.
All right, all right, ma. Let's move on. Let's move on. Ẹ ṣé. Bá mi Wọlá Mary, I love you. Ọ̀rọ̀ dá lẹ́nu yín gan. Yorùbá yín dá, ègún náà dá. I love you and I love you. Eh?
Méjèèjì ni mí. I'm both.
Oh, I love your song.
Ẹ wá, ẹ mọ nǹkan tí mo like inú ẹ̀yin ègùn, kẹ́ bá mi wá ìyàwó ọmọ tó nídìí tó dẹ̀ máa ń lo ìlẹ̀kẹ̀ tó máa ń lè kó ìlẹ̀kẹ̀ sí.
Ẹ wo. Ẹ níṣòro o.
Ibo lẹ tún já sí olórí ẹbí wa?
Ẹ má lọ gbéyàwó bí Wùnmí fún olórí ẹbí o. Ẹ má gbéyàwó bí Wùnmí fún olórí ẹbí o.
Ọlọ́run ò ní jẹ́.
Kò sírú yẹn ní Kútọ̀nù. Mo ti ń ná Kútọ̀nù sí láti kékeré. Mo wà lọ́mọ kékeré ni mo ti ń ná Kútọ̀nù. Wọn ò gbà yìí òṣì ní Kútọ̀nù.
A ní Salam àti
Ẹ má lọ gbé nílẹ̀kẹ̀, ẹ má lọ gbé nílẹ̀kẹ̀ o.
Fàyàwọ́ Kútọ̀nù.
Olórí ẹbí, ẹ má lọ gbé nílẹ̀kẹ̀ o.
Àní o because tó bá gbọ́dọ̀ wa ni a ti gba judgement tó bá gbọ́dọ̀ wa.
Onílẹ̀kẹ̀ mo fẹ́, onílẹ̀kẹ̀ mo fẹ́, ṣé olùfẹ́ bá mi fẹ́?
Wọ́n á ti ṣe wèrè fún tó bá jẹ́ Kútọ́nù Wùnmí á ti lọ sí i.
Tó bá gbọ́dọ̀ wa ni a ti gba judgement, kò lè sórí burúkú lọ́dọ̀ tiwa.
Ní Nàìjíríà ló ti lè bẹ̀rù lẹ̀kẹ̀. Ní Kútọ̀nù má bẹ̀rù lẹ̀kẹ̀ ní Kútọ̀nù.
Wùnmí á ti lọ, Wùnmí á ti lọ sí i.
Àwọn Máa gbọ́ Ayọ̀mí, àwọn Kútọ̀nù ò kì í fi ìlẹ̀kẹ̀ ṣoògùn fọkùnrin. Natural beauty wọn, ìlẹ̀kẹ̀ ní bèbè kọ́kọ́ bèbè sídìí.
Ẹ má dáhùn. Ẹ mọ̀ pé Nàìjíríà, ẹ mọ̀ pé olóṣòpọ̀ lọ́dọ̀ tiwa ló fà á la fún náà fi máa ń ṣe iṣẹ́ sí gbogbo ẹ̀ ní.
Ẹ lọ́dọ̀ ti tiwa, wọ́n sọ di business lọ́dọ̀ tiwa, wọ́n máa lọ ṣe ṣiṣẹ́ sínú ìlẹ̀kẹ̀.
Wọ́n ṣiṣẹ́ lábẹ́. Pé ẹ̀yin Ẹ̀yin lẹ làwa lójú ń bìbà yìí la fi dẹni tó ń ṣe nǹkan burúkú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Our country was fine. Ọlọ́run, ẹ̀yin òṣì ló yẹ pé àwọn gbogbo àwọn
Kò síbi tí Nàìjíríà òde, kò síbi tí Nàìjíríà dé tó ní manipulate ibẹ̀, kò sí ni.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ọmọge ọ̀dọ́ wa máa fi ní àyíbò làwọn like, yíbò làwọn like.
Níbi báyìí náà kọ àwọn ọmọ òyìnbó ìlú yìí, wọ́n ti manipulate wọn, wọ́n ti báyé wọn jẹ́ sínú ìlú yìí.
Ẹ àwọn manipulator àti ń sàn tí ń sàn sẹ́ẹ̀tì àwọn wòmí ló wọ́.
Náà wà lára. Ó yá tó ẹ lọ bá mi arrange Ẹ lọ bá mi arrange ìyàwó tẹ bá fẹ́ fún mi. Mo fẹ́ ọmọ àdéjọ, ọmọ tó 25, bíi 25 years.
Ẹ kúkú ní dààmú. Ọlá àṣàrí.
Ẹ ó dọ̀.
Hello, Uncle Àti
Àní
Ẹ ká sọ mà.
Ẹ kú ètò.
Àwa ni ẹ mà.
Ah, ẹ wò ó, ẹ̀yin ará Kútọ́nù, ẹ̀yin ọmọ Kútọ́nù, mo gbé fún yín o. Torí ibẹ̀ làwọn ọmọ mi ti school, ibẹ̀ lọ ti ṣe tán. In fact, ah, mo gbé fún yín gan ni o, 100%. Àwọn ọmọ Nàìjíríà làwọn méjì bẹ̀ tá máa lọ máa jalè ńbẹ̀, tá máa lọ máa ṣe gbogbo ẹ̀.
Ẹ ṣé o. Bless you.
Ẹ ṣé o, ẹ ṣé, àdúpẹ́.
Ẹ wọ́n tún fẹ́ gbólóṣó lọ síbẹ̀. Ṣé wọn ti gbólóṣó débẹ̀ báyìí?
Ẹ ṣé. Àwọn wà, àmọ́ wọ́n wà ní kúkú wọn ni ó ṣe é ní àwọn orí ẹni àwọn
Wọn ò mọ àlá o. Ah, mo gbé fún wọn bẹ̀ yẹn o, ibẹ̀ làwọn ọmọ mi ti ṣe tán school.
Ọ̀dọ̀ wa ń bì báyìí, àwa ní discipline níbí. Nàìjíríà ní lawless country.
Ẹ wá, so àwọn ọmọ Nàìjíríà ti gbé, wọ́n ti introduce olóṣó wá síbẹ̀ yẹn.
Ó ti pẹ́ tó lóṣù tí wà Kútọ́nù o.
Àyè àyè wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ah, ah.
Àyè wọn
Àyè wọn
Olóṣù wà Kútọ́nù náà.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bọ̀dá Láti, mo lọ ṣe nǹkan kan.
Wà ó dẹ̀ ní àdúgbò ni, ó ní àdúgbò ni, ó ní àdúgbò ni wọ́n máa ń pè bẹ́ẹ̀ ní John K. John K, ibẹ̀ John K.
Tó bá mọ̀ yàn Tó bá mọ̀ yàn pa aṣẹ́ ń gbọ́ mi, wọ́n máa lọ fún ẹ̀ kínní mísèrètè ẹbí àwọn àwọn ẹbí àwọn ègùn pé bó ló ń jẹ́ mísèrètè ìlú àpàyàn.
Bẹ́ẹ̀ ni. Miserete.
Mísírètè.
Miserete.
Bọ̀dá Láti,
Ẹ̀wọ̀n ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ̀wọ̀n.
Miserete.
I love her now.
Lọ.
Mo wá ṣe nǹkan kan ní Kútọ́nù lọ́jọ́ kan.
Now.
So mo wà opportune, mo wà opportune láti meet ọba that local town.
Ẹ̀wọ̀n ló ń jẹ́ mísèrètè.
Ó wá pè wá sínú ilé, ó ní ká jọ nítorí Ọlọ́run o, wípé òun lòun invite wa o, wípé
Misẹ̀bọ̀ ó mọ̀ mi sẹ̀bọ̀.
Ẹ Misẹ̀bọ̀ yàtọ̀ sí Mìsèrètè o.
ṣarí gbogbo àwọn ọmọ tá a rí tó fine. Ẹ máa gbọ́, ó ní ṣarí gbogbo àwọn ọmọ tó fine tá a rí yìí, ó ní ká jọ nítorí Ọlọ́run ká má dọ́dọ̀ wọn o, gbogbo wọn ní nǹkan ti wà lára ẹ̀, gbogbo wọn ló ní security lára.
Irọ́ náà.
Wàláì, ó ní yóò lè kán lù wọ́n anyhow, gbogbo wọn náà ní security lára.
Bàbá Wọ́n mọ̀ fún Nàìjíríà wọn náà àìdè ṣù wọ́n yà gbé fún yín. Wọ́n mọ̀ pójú ẹ̀yin ló
Níbo ni Nàìjíríà
Olórí olórí Wùnmí ṣeré lọ Kútọ́nù, òkú ẹ̀ ló máa fi ránṣẹ́ sí ìyá sí Jùmọ̀kẹ́.
Ìṣẹ́ bá mọ̀ the funnest part.
Olórí burúkú ọmọ.
President wa ibi tí mo
Ẹ má ẹja máa ẹ má jà fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ẹ̀yin èkúté ò lẹ máa fún mi ìyá ò lẹ máa fún mi.
President wa ibi ẹ má wọrí.
Bọ̀dá, ṣé single connect là ń ṣe lénìí ní bọ̀dá Láti?
Tó jìyàn ló pọ̀ lọ́rọ̀ èèyàn.
Single connect kọ́ là ń ṣe lénìí o.
Ẹ̀yin ègùn, ẹ wá sí single connect lọ́la. Mo fẹ́ rí yín ní single connect lọ́la. Kẹ́ máa bọ̀ single connect.
Tẹ́mi. Tẹ́mi.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ single connect lọ́la.
Tí bá ń sọ ègùn, màmá mi máa ń wò mí náà ẹni ẹ gbà mí lọ́wọ́ ọmọ yìí.
Bọ́sà mo
Ṣé mi dẹ̀ lè sọ Abẹ́òkúta o, mi lè sọ Abẹ́òkúta láti bí síbẹ̀ yẹn.
Àǹtí èmi àti yín Ẹ̀gbá èmi náà o, Ẹ̀gbá àti Benin.
Àmọ́ ègùn Ah, kódà egun ọmọ Ẹ̀gbá ni mí o, àmọ́ mi lò sọ Ẹ̀gbá o, ká má parọ́.
Ayé yìí ti gbà.
Ọmọ àlè ní ẹnu, ọmọ àlè ní.
Ẹ jọ, ẹ jọ.
Ìjọba àlè o.
Ẹ jọ.
Ẹ mọ báyìí sí.
Àǹtí Àǹtí bá mi wọlé.
Ṣẹ́rí Wùmí, ṣẹ́rí Wùmí. Tí ẹ̀ bá wà lọ́dọ̀ wa
Àǹtí bá mi wọlá. Ẹ jọ, kí ni ìtumọ̀ òṣìlókì yẹn? Kí ni ìtumọ̀ òṣìlókì yẹn?
Ṣé wàá mọ Mr.
Mo fẹ́ mọ̀.
Yẹn ẹ president ìlú wa, mo like ẹ̀ fún kinní kan. Once you come báyìí, òun fún yàn lọ́dún kéékèèké kí kó fún ẹ níbi 50 years kó lọ kú síbẹ̀.
Lókì bí ọ̀dùnkún tán bá ní òṣì lókì ọ̀bọ. Ọ̀bọ.
Ọ̀bọ ló jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin àǹtí mi, àwọn náà dá
Ọ̀bọ. Ọ̀bọ. Ọ̀bọ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Onílé control house yìí, wọ́n ṣe ń kọ̀ọ̀kan ẹjọ́ à ń gbádùn yín bẹ́ẹ̀ ṣe ń kọ̀ọ̀kan ká lè gbádùn conversation yẹn.
mọ̀mí jẹ́ lánàá.
Kò ṣọ́ di all the time náà kò la máa serious, la máa lejú kókókó.
Olórí ẹbí, olórí ẹbí, àwọn tí a da ibi mọmọdé náà nìyẹn, àwa ni àwa náà ọmọ Kútọ́nù
Eléyìí náà serious náà nìyẹn.
Ẹ̀yin fans mi, wọ́n lẹ lọ wọ́n lẹ lọ show love lọ́dọ̀ Mama J.
tá a dábẹ́ òru àwọn àfàájà gan.
Ẹ̀yin fans mi Kútọ́nù, wọ́n lẹ lọ show mi love bẹ́ẹ̀ pé gbogbo yín sọ ọ̀dọ̀ olórí ẹbí la ti wá o, ọ̀dọ̀ olórí ẹbí la ti wá o.
Wàláì.
Thank you for showing me love. Ẹ ṣé gan, mo appreciate yín. I love you ní Kútọ́nù lágbára Ọlọ́run. Àjọ ẹ ní ríru eléyìí ní Kútọ́nù, ẹ ní ríru tiwa yìí ní Kútọ́nù.
Àwọn ènìyàn yín pé Mama J kọ́ sọ English.
Ọlọ́run ò ní bá Kútọ́nù jẹ́.
Àmì o.
Ọlọ́run ò ní bá Kútọ́nù jẹ́.
Àwọn ènìyàn yín pé Mama J.
Kútọ́nù máa máa lọ sókè, òkè òkè ní Kútọ́nù máa máa lọ lágbára. Bí sẹ́fà wọn ṣe ti ju dọ́là lọ yìí, bí sẹ́fà wọn ṣe ti ju náírà lọ yìí, kò ní wálẹ̀ mọ́. Ojú ti náírà lọ́dọ̀ Kútọ́nù.
Àmì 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 ṣáàlà.
Àmì àmì o.
Bí sẹ́fà ń ṣe lọ sókè bí sẹ́fà ń ṣe lọ sókè tó ju náírà lọ yìí, kò ní wálẹ̀ mọ́ lágbára Ọlọ́run.
Bùrọ̀dá Láti.
Bọ̀dá Láti.
Bọ̀dá Láti.
Bọ̀dá Láti.
Bọ̀dá Láti, kí lẹ̀ṣẹ̀ Nàìjíríà? Kí lẹ̀ṣẹ̀ wa?
Ẹni sùúrù, ẹni sùúrù.
Kí lẹ̀ṣẹ̀ wa?
Ẹ jọ, ẹ kọ̀ọ̀kan bọ́dà mi. Gbogbo àdúrà lọ́lọ́run Gbogbo àdúrà làwọn máa ń gbà bọ̀, gbogbo àdúrà kan lọ́run máa ń gbọ́.
Nàìjíríà tó yẹ kẹ́ ẹ parun.
Kí wọ́n wá ìránṣẹ́ Ọlọ́run.
Gbogbo àdúrà ni èèyàn máa ń gbà, ṣùgbọ́n gbogbo àdúrà kan lọ́lọ́run máa ń gbọ́.
Ọkọ baby, ṣé ṣẹ́yìn ní pa Ọlọ́run
Bọ̀dá Láti.
Lẹ́yìn bá tiẹ̀ ti wà ní Dublin, ẹ rántí
ọkọ baby.
Bọ̀dá Láti.
pé ṣì láwọn àbúrò ń bí o.
Bọ̀dá Láti.
Àwọn àbúrò sì wà Nàìjíríà o.
Má lọ máa palẹ̀ mọ́ ẹrù ẹ má lọ máa palẹ̀, má lọ máa plan bí ilé ayé ẹ.
Àwa ń bí o.
Nàìjíríà ò lè dá mọ́táyé máa fi parẹ́. Nàìjíríà ò lè dá.
Ó sú mi o.
Láti.
Ó máa da.
Àbó ti dáa ni.
Better Nigeria.
Á dà lágbára Ọlọ́run.
Àbó ti dáa ni.
Kó tó bí màmá wa náà ti ń sọ ìgò bẹ̀tà.
Better Nigeria is
Àbó ti dáa
Ìyá wa ni
coming.
Bẹ́ẹ̀ ni o.
àwa náà sọ Làtífá tún gbọ́ lẹ́nu mi.
Kọ́lọ́n bá wa, kọ́lọ́n bá wa yanjú àwọn òṣìlókí tó wà Nàìjíríà.
Ẹni tó máa ṣe Nàìjíríà wọn ò tí ì bí. Nàìjíríà ò lè dá.
Bí the funnest part, bọ́n ṣe ń lọ ni wọ́n ti ń fọ́ọ̀mù àwọn ọmọ wọn náà kalẹ̀, so ìran burúkú ló ń bí ìran burúkú.
Wo onílé, onílé, o kàwé, ọlọ́pọlọ, lọ plan bí
Ọlọ́
Sá.
ayé ẹ. Má lọ fọkàn sí pé Nàìjíríà go better. Tó bá lọ wọ́n náà wà á kọ́ ọ̀tá
Ẹ fà wá ẹ fà wá lọ́wọ́ sókè o. Passport wà ńlẹ̀ o, visa ni ò tí ì sí lórí ẹ̀ o.
Ah, má lọ mú lọ sílẹ̀ kó lọ fi gbọbẹ̀ kájà ẹ̀ tán kó bó ṣe lè gbọbẹ̀ lé lórí kájà ẹ̀ tán kò le rárá.
Ọlọ́pàá tí ọlọ́pàá
Ìṣẹ́ tí ni oh, Lucy down there.
Nàìjíríà Mr.
Wọ́n lọ máa dóde pé Nàìjíríà máa dáa.
Lati.
Má lọ plan ilé ayé lára Nàìjíríà. Tó bá lọ ń dóde pé Nàìjíríà go better ló ṣe ń fi lólé ayé, ó kú tán, kò lè dá lójú ẹ̀mí wa.
Lati. Mr. Lati o.
Nàìjíríà ò lè dá lójú ẹ̀mí wa.
Nàìjíríà tó jẹ́ wípé àwọn tó yẹ kó protect wa náà tún threaten life wa, ká ń pa wá, ṣé yẹn ló fẹ́ da?
Ẹ má má dáhùn o. Case rí báyìí, máa wo bí ẹ bá yẹ ṣe case Mohbad.
Àwọn tó yẹ kó protect wa
Bó bá yẹ ṣe
Kó ju case ó yẹ kó ju 2 months lọ.
náà náà tún guide apààyàn, náà guide apààyàn.
Ẹ case tí ó yẹ mi ò mọ̀ pa lè lọ́dún kan lórí case very clear. Nígbà tí mo bẹ̀rẹ̀ case Mohbad, ó ní jẹ́ sáré ṣe kínní láàrin 3 2 months ni mo believe pa máa ṣe. Mi ò mọ̀ pé case Mohbad bóyá glaring tó hàn sí gbogbo àgbà, mi ò mọ̀ pé ó lè tó one year.
Ẹ wo bí Mr. Lati ṣé wọ́n di funny part.
Ẹ ó dọ̀mà, ẹ ó dọ̀mà. Wo Nàìjíríà máa dá, wo bóyá ṣe case Bobrisky, wo àwọn olórí prisoner, wo bóyá ẹ̀wọ̀n wà fún tálíkà fúru wa báyìí, lẹ́wọ̀n wà fún kò wà fún lówó. Èkéré máa dùn ló wà lẹ́wọ̀n ní London yẹn. Tó bá pẹ́ London èyí Nàìjíríà ló ti ṣe nǹkan tó ṣe ẹ̀, ta ló tó wọn mú? Nàìjíríà ò lè dá o.
Kò sí.
Èmi ò ṣépè fún Nàìjíríà bẹ́ẹ̀, kò lè dá láyé láyé.
Ẹ
Bọ́dá, ẹ já padà sórí ọ̀rọ̀ Mohbad.
Náà
Ẹ jọ̀ọ́.
Ẹ tiẹ̀ ṣe
ọ̀rọ̀ náà is part of ọ̀rọ̀ Mohbad náà lágbógbó adébẹ̀.
Bí Mr. Lati ṣé wọ́n di funniest part, ibi tẹ́rù ayé ti bà mí níjọ́ téèyàn kú, wọ́n ní lọ́ọ̀yà wa ń bẹ̀. Is the lawyer Mohbad family?
Tí ó lè ṣẹlẹ̀ lẹ́ni the whole world.
Wọ́n là Anywhere the whole world, wọ́n là fà wà ń bẹ̀. Is it Mohbad Muslim? Ẹ jọ. Kí ni kí
Ibẹ̀ làwọn ọlọ́pàá ibẹ̀ ṣẹ́rí case ló wà ló very easy láti investigate.
Very easy, they know everything.
Wọn ò ní technology gan. Wọn ò ní the technique àbí technology láti lò.
Lọ́ọ̀yà lọ́ọ̀yà tó yẹ kí káṣọ ti bọ́ lọ́rùn ẹ̀, lọ́ọ̀yà tó yẹ káṣọ ti bọ́ lọ́rùn ẹ̀, àwọn olórí burúkú.
They know everything. They know everything. Ẹ wo, ẹ wo, ẹ wo the
Wọ́n ti maneuver everything. Everything has been maneuvered.
ẹ wo bí ẹ má tẹ̀bí inú ibi tí mo fẹ́ mọ́rọ̀ lọ yìí o.
Wọ́n ti maneuver gbogbo
Ẹ wo Mrs. Yinka tó sunkún
Ẹ ká sọ̀rọ̀ ẹ kọ̀ọ̀kan, ẹ jọ, ẹ kọ̀ọ̀kan, ẹ kọ̀ọ̀kan.
Yinka tó sunkún jáde ńgbà yẹn, ìgbà tán lọ tán dé, kí náà wí? Wọ́n ní ẹ àwọn ẹ ọ̀rọ̀ yìí lẹ́yìn Ọlọ́run àwọn òròbó yóò lè yanjú kó tó di pé àwọn náà bẹ̀rẹ̀ ṣọ̀pọ̀n kékú tán bẹ̀rẹ̀ tán láwọn ń jà fún justice. Ṣé ọ̀rọ̀ nìyẹn? Anybody tó bá ń fight for truth, wọ́n mú yẹn lọ. Tí yẹn bá dé báyìí, another thing ló máa bẹ̀rẹ̀. Ẹni tó lẹ́mìí nìkan ló sì kún di ọ̀rọ̀ yìí o. Ẹ̀yin tọ́lọ́run gbà fún lẹ sì kún di ọ̀rọ̀ yìí o. Tí màá yẹ bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ti ń sún sẹ́yìn. Olórí burúkú ọmọ kékeré irú yẹn, òbówó lọkùnrin ò tí ì dórí tó fi jẹ́rù abẹ́ yẹn náà ti fẹ́ rí.
Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ wà ń bí, òbó
Òbò òbò room and parlour ni ṣé ẹ mọ̀ pé òbò room and parlour ó máa ń yàtọ̀.
Òbó kọ́ọ̀tì ló jọjú ẹni tí ò fine normal normal
Ọmọdé wà ń bí o.
On a normal ground, ẹ̀yin Ọlọ́run ṣẹ́ lọ́mọ bọ̀bọ̀ yẹn, ikú bọ̀bọ̀ yẹn ń dùn mí. Ah, ọkùnrin ni bàbá Mohbad, mo gbé fún un, ó tọ́ ọmọ. I swear to God, baby, bàbá yẹn tọ́ ọmọ lágbọ́rọ̀ Ọlọ́run, ọ̀run á dẹ̀
Èkìtì ni, Èkìtì no dey carry last.
Ṣe dáadáa fún un lágbọ́rọ̀ Ọlọ́run, lágbára ọ̀sán yìí, lágbára Ọlọ́run tó òòrùn èní yìí á bá mi ṣe dáadáa fún màá yẹn, because kò easy kó tó rí ọkùnrin tó máa tọ́ ọmọ, tọ́mọ máa gba ẹ̀kọ́.
Dúró, olórí ẹbí ṣán ni wọ́n tún fẹ́ gbé bàbá Mohbad ní àbí kí ló ń sọ?
Mi ì rí tó fi ń dùn
Èmi ò tí ì gbọ́, mi ò tí kò tí ì clear létí mi dáadáa.
Ńgbà tán fẹ́ ṣi èrè torí bú ò fẹ́ bá wọn, tán fẹ́ rìn wọgbó, tán fẹ́ sọnù, wọ́n á gbé e fún kíni póun ló pa Mohbad àbí pé kíni ńgbà torí burúkú ò fẹ́ jẹ́ tiwọn.
Olórí burúkú. Ọmọ kú, wọ́n pe ẹni tí ò sí ń di ẹ̀ for so many years ago. Ìgbà tó kò lọ́dọ̀ máa yẹn, ẹlòmíì ló lọ fẹ́, ó ti lọ fẹ́ lòmíì o. Mọ́bò kiri àwọn bó ṣẹpẹtẹ rì. Ó tún ọmọ lówó, ó sáré dé, ó sáré dé, lọmọ kú. Kó lẹ́kẹ́ lọ mọ̀ pé irú ẹ̀ níbẹ̀ àbínú ń bẹ lára ẹ̀. Ó yẹ kó nǹkan fún rẹ̀ kó lọ wẹ orí ẹ̀ lódò méje nílùú méje ọ̀tọ̀ọ̀tọ̀.
Àǹtí mi, òun ló ń pè ní ẹlẹ́sẹ̀ kógbó wọlé, ẹlẹ́sẹ̀ kógbó wọlé.
Mi ò rí Ọlọ́mọ ṣe wá lólórí burúkú o. Ẹjọ́ gbogbo ẹ̀yin èèyàn, orí yóò ní burú o, kò ní gbàbọ̀dé o. Táwọn ọmọ wa náà ní burú, kò ní gbàbọ̀dé o. Ó ní agbára mi ìrírú ẹ̀rí. Ó wá ṣojú bí ojú ẹja borí ẹ. A máa sọ̀rọ̀ dáradára tó máa ń sọ̀rọ̀ gan báyìí, á dàbí ìgbà téèyàn bá máa dá ẹ jẹ ẹ justice àwọn fight fún ẹnu eagles kò straight. Èmi ò mọ̀. Ẹ ti jẹ, ẹ ti jẹjẹkújẹ, ẹ ti jẹrọ, ẹ ti jẹ̀ka, ẹ ti jẹ̀ka, ẹ ti mẹ̀jẹ̀mẹ̀jẹ̀mẹ̀, gbogbo ẹnu yín ti wọ́. Tí n bá ṣe bẹ́ẹ̀ ní irú yẹn, God forbid bad thing. Wunmi, on a normal level for street, you dey mad? Who born you? Who born your papa?
Nǹkan tí mo rí lọ́rọ̀ Wùnmí ni pé ọmọdé burúkú lọ́rọ̀ Wùnmí, ọmọdé burúkú lọ́nà fẹ́ fọ̀rọ̀ ẹ̀ ṣe.
Ọjọ́ kọ́ lolúwere. Bẹ́ẹ̀ ni.
Ṣe understand? Ọmọ tó sọ lẹ́sàn-án yẹn lápadà sọ ẹ̀san Wùnmí. Ọmọ tó sọ ní ọmọdé burúkú lọ́nà fẹ́ fọ̀rọ̀ ẹ̀ ṣe.
Kí ló Ọjọ́ kọ́ lolúwere. Bẹ́ẹ̀ ni.
Ṣe understand? Ọmọ tó sọ lẹ́sàn-án yẹn lápadà sọ ẹ̀san Wùnmí. Ọmọ tó sọ ní ẹ̀san yẹn wọn lápadà sọ ẹ̀san Wùnmí.
Kí ló dé?
A kàn ń kánjú ni.
Bẹ́ẹ̀ ni. Ibi tí mo ti mọ̀ pé gẹ́ yẹn
Ṣe understand? We need to be patient. Àwọn kan ń kánjú ni.
Ẹ bá wa like kìíní yẹn.
Ẹ wo Mr. Lati, ibi tí mo ti mọ̀ pé ọ̀rọ̀ yẹn worst ni pé girl yẹn, I swear to God, then send that girl message. If not so, ṣé una dey whine me for normal normal for street? The whole world ló máa wà lórí case bọ̀bọ̀ yìí, kò ń ṣe Nàìjíríà nìkan, the whole all over the world pátápátá ló ń jà fẹ́ ẹ̀mí kan ṣoṣo.
Mi ò tiẹ̀ mọ bó ṣe lọ kóòtù tó dẹ̀ padà sílé láyọ̀.
Wey be
Ó lọ kóòtù, wọ́n dẹ̀ tún sílẹ̀ kó padà sílé láyọ̀.
ẹ
Wọn ò ná wèrè kan
ẹ
Àníyàn fáwọn special police wà ẹnu padà sílé DSS
lórí kọ́kọ́.
ọgbọ́n gbàgbọ́
DSS mà ló tẹ̀lé àwọn ọlọ́pàá DSS.
Kí ni olórí burúkú? Nígbà tẹ́ tẹ́ ń síkí apààyàn, tẹ́ ń síkí apààyàn, ṣé ẹ̀ ń fún wọn lágbára ni àbẹ́ ń dí agbára wọn kùn?
Ẹ lè mọ̀ pé wọ́n ronú sọ́ọ̀nù. There's
Ṣé ní nǹkan tó ṣe dáa ni àbí ẹni?
nobody in that industry
Ah, subhanallah.
There's nobody in that music industry who does not know about it, but just that they can't say
Ó ga o.
Nigeria government tí encourage, wọ́n encourage àwọn obìnrin kan máa pọkọ wọn ní náà pé kò sí nǹkan tá a ṣẹlẹ̀.
Yes now, àwọn náà náà wọ́n ń ṣe.
Encouragement.
Ká sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí Ọlọ́run.
Ẹ rà àti ṣẹpẹtẹ́rì ni àwọn ò sí ilé ọkọ̀ tó yẹ pé ẹ kí láti ń porúkọ ẹ bí bàbá kan bá gbé wọn lé ní mí àgbé wọn lọ́la, bàbá oníkun ẹran àmọ́ condition báyìí, wọ́n tún máa bọ́ sórí mi òbó politician, òjíṣẹ́ òjíṣẹ́ kú wọn, òjíṣẹ́ kú. Ẹ̀yin ò rọ́mọ tí yín kó lọ kó ẹ̀yin ò.
All right, Sister Bamiwo, ó dàbí pé ẹ̀yin tí ń sọ̀rọ̀ látẹ̀kan, so let's mute now. Let me start from the top.
Ẹ ṣé jàre.
Midelexi, let's hear you.
Ẹ má bínú.
Let's start from the top now. Yeah.
Yeah, as I've said earlier, ṣẹ́rí Wùnmí máa ń gbèrè ẹ̀ṣẹ̀, ó máa jèrè ẹ̀ṣẹ̀ gan.
From top to bottom.
Ṣé understand? Ó máa jèrè ẹ̀ṣẹ̀. Àwa kàn ń kánjú ni, a kàn ń kánjú ni. Reason àdàfi ń kánjú ni pé bọ́rọ̀ yẹn ṣe bó ṣe bóyá dùn wá tó, òun la fi ń kánjú. Ẹ ṣẹ́rí ẹ, ọmọdé burúkú ni ó bojú ẹ̀yìn, òòjọ́ kọ́ lolúwéré ń pààyàn, òòjọ́ kọ́ ló ń pààyàn. Ṣẹ́rí ẹ̀san tí Wùnmí á gbà, in fact, àwọn èèyàn gan á káàánú ẹ̀ pé ah ah, eléyìí ti pọ̀ jù fún ti àwa gọ́ọ̀mẹ̀ntì wa ń tiwa. Ṣe ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì yìí ó ti di nǹkan míì, because ọ̀rọ̀ Wùnmí sì wọ́n fi encourage àwọn ọmọ tó bá jẹ́ pé ó wù wọ́n láti máa pa ọkọ tó ń dẹ̀ súnmọ́ àwọn olóṣèlú tó ń ti gbé ìdí fólóṣèlú dáadáa. Wọ́n encourage wọn pé ẹ pa ọkọ yín, kò sí nǹkan tá a ṣẹlẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn. So with time ń sìn, bóyá làwọn ọmọ Nàìjíríà máa fẹ́ obìnrin Nàìjíríà mọ́. Yeah, because ó mọ̀ pé tó bá lè pa ọkọ, mọ̀ pé tó bá pa òun, kò sí nǹkan tá a ṣẹlẹ̀.
Kí ló dé tí ọmọ Ẹ rí ni, kí ló dé tí ọmọ Ìyábọ̀ Òjó náà lọ fẹ́ outside?
Gọ́ọ̀mẹ̀ntì máa tún back wọn ni.
Ẹ̀hẹ́n, ìyá mọ rúùlù tí ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ìmọ̀jọ wà nù géèmù yẹn ni. So bóyá lọmọ Nàìjíríà kankan á fẹ́ fẹ́ ọmọ Nàìjíríà mọ́, because ọ̀hún pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ ní, kò sí nǹkan tá ṣẹlẹ̀ lé lórí. If not, ọ̀rọ̀ Mohbad yìí ó clear, kò sí nǹkan kan tó wá tán ti rí. Evidence wo náà tún wá tán ti rí?
Case ló easy jù.
Ṣe understand? Evidence wo náà wá tán ti rí? Ó dàbí ìgbà tí Ṣeun sọ̀rọ̀ lórí ibì kan lánàá, Ṣeun Kútì, he was talking about wípé Nàìjíríà rí bákan, kí wọ́n favour àwọn kan. Mo wá sọ ńbẹ̀ yẹn pé mo ní ṣèbí country náà favour òun nígbà tó ń gbá ọlọ́pàá létí. Ká lọ́mọ aláìní ló gbọ́ ọlọ́pàá létí ni, á wà lẹ́wọ̀n látìgbà yẹn títí dèní. Ṣe understand? Because nígbà tó ń gbá ọlọ́pàá létí tó ń ọlọ́pàá.
No, no, lọ ẹ̀wọ̀n ni. No, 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 brother mi, ẹ má ṣe bẹ́ẹ̀ o.
Ẹ̀wọ̀n mélòó ló lọ?
He face he face No, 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 no.
Ká lọ́mọ ló ṣì rò gba ìtọ́ ọlọ́pàá. Ṣáàtì kúrò bẹ́ẹ̀ lè ní.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn.
Mi ọ̀rọ̀ tí mò ń sọ yé mi sẹ́, ká lọ́mọ oníyà kan ló ṣerú ẹ̀ ni, ó máa ó ní nǹkan tá fèsì ájú yẹn lọ. Ká lọ́mọ oníyà kan ló ṣerú ẹ̀ ni, nǹkan tó máa fèsì ájú yẹn lọ.
Kò lè jù yẹn Nǹkan tó
So country ti corrupt.
No, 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 no.
Ó
Gbogbo ẹni sùúrù, ẹni sùúrù. Gbogbo ẹ̀ṣẹ̀ ló ní ìjìyà ẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ ló ní ìjìyà ẹ̀. Ẹni sùúrù, ẹni sùúrù. Gbogbo ẹ̀ṣẹ̀ ló ní ìjìyà ẹ̀.
Kí ló dé tọ̀dọ̀ ẹran ẹ kò báyìí?
All right. Ayomi, can you just hold on? Let him give his submission.
Ọ̀dọ̀ mi kọ́, ọ̀dọ̀ yín ni.
When So when it's true, please, you can now talk about it. Midelexi, are you true?
Yeah, la to round it up. So country wa encourage pé káwọn èèyàn máa pọkọ wọn ni. Ibi tí wọ́n bá dẹ̀ ti bá country dé, Ọlọ́run á béèrè lọ́wọ́ wọn. So advice oníkàlùkù pé kó kálukú kó ẹrù ẹ̀, kó mọ ibi tó máa gbà lọ kúrò ní country, because country ò ṣèlú téèyàn ń gbé. Kò jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣé gan.
Thank you for that submission. Thank you. If it gets to Ayomi Okobebi's turn, you will also correct what it needs to correct. But now, hold on for baby and enjoy yourself. It's coming to your turn. I love Allah. Ṣé rí gbogbo àwọn submission tí ẹ̀yin tẹ́ sọ lẹ́gùn lẹ́ẹ̀kan? Ó yá, ẹ fún wa, ẹ sọ fún wa ní. I love Allah, are you there? So ẹ bá wa sọ̀rọ̀.
Mo ti busy o, kẹ́lòmíì sọ̀rọ̀ náà.
All right, no wahala, no wahala. Eniola, are you there? Ṣé wà ń bẹ̀? Eniola. Eniola. All right.
Mo àbí o, mo àbí.
Okay. Ó yá, ẹ fún wa submission tí yín.
Ah, mm-mm. Èmi ò lè sọ Yorùbá dáadáa. Tí mo bá sọ ẹ̀ ní gbọ́ dáadáa.
Ó yá, ẹ sọ ègùn, ẹ sọ ègùn. Àwọn tó jẹ́gùn máa gbọ́, ẹ ṣègùn. Ẹ flow pẹ̀lú ègùn.
Ah,
Ẹ fi ègùn sọ, ẹ fi submission tí yín. Àwọn ègùn pọ̀ lórí platform yìí, wọ́n á gbọ́.
Ah, ẹ má jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ wá kí n sọ Yorùbá ìdí ẹ̀yìn nǹkan.
Ó yẹ ẹ sọ ègùn sẹ́, ẹ sọ nǹkan tẹ́ bá lè sọ, ẹ bó jẹ́ kẹ̀dẹ̀ mí sí ẹ.
Nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ légùn, a máa béèrè lọ́wọ́ I love Allah, á sọ fún wa. Nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ légùn.
Ah,
Bó dẹ̀ jẹ́ Pidgin ni, bó jẹ́ English, bó jẹ́ Yorùbá, anyone.
Ah, English wo?
All right. If you, All right.
English wo? Tó kàn lè mí, ọ́n bí èmi tí o, mi ò gbọ́ English o.
No, no.
Faransé lèmi gbọ́.
Ẹ sọ ṣe bẹ́ẹ̀ ṣe sọ nǹkan tẹ́ bá gbọ́ náà. Ah,
Mo ń bọ̀.
Ṣe fẹ́ sọ̀rọ̀ àbí?
Ẹ
Ó yá, à ń gbọ́ yín.
Ẹ sọ̀rọ̀ náà.
À ń gbọ́ yín sẹ́. All right, Ayomi, can we have you, please?
All right.
Ayomi.
All right.
All right, Ayomi, can we have you, please?
Ah, ó dà pọ̀dọ̀ mi ẹ̀kọ́, ẹ jẹ́ kí n drop, kí n send request padà.
Ayomi, can we have you, please?
Ẹ kí n drop, kí n send request padà. Ọ̀dọ̀ mi ẹ̀kọ́, ẹ jẹ́ kí n drop, kí n send request padà.
Let's keep our tapping, everybody. Let's keep our tapping. Oga.
All right, I'm back now. Ó ti clear bye. Yeah.
All right.
I will start from here. Gbogbo I will blame most of our onígbàgbọ́ because Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀.
Ó ní má ṣe jẹ́ kí ọ̀tá ẹ̀ kí ó pa ẹ́. Don't let your enemy kill you. Tó bá pa ẹ́, ó ti lọ nìyẹn.